Fúngbà àkọ́kọ́ lẹ́yìn tíyàá rẹ̀ kú, òṣèrébìnrin tó gbajúmọ̀ dáadáa tó tún ń díje dupò igbákejì gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP nípìnlẹ̀ Èkó, Fúnkẹ́ Akíndélé táwọn tiẹ̀ tún máa ń pè ní Left sọ̀rọ̀ nípa ìyá rẹ̀, Dókítà R.B. Adébánjọ Akíndélé. Èyí lọ̀rọ̀ ìdárò tí Fúnkẹ́ Akíndélé kọ nípa màmá rẹ̀. Màmá mi nìyẹn, ìyá mi tó dùn, ìyá tó kún fáyọ̀ nígbà gbogbo, màámi aláwàdà, ìyá mi amódedùn. Màámi, ẹ tọ́ mi láti tẹpá mọ́ṣẹ́ dáadáa, láti nífarasìn àti láti má ṣe jálánìkànjọpọ́n. Ìbùkún ni yín fáwọn ọmọ yín àti gbogbo àwọn tó yí yín ká. Ipa rere lẹ máa ń ní láyé gbogbo ẹni tó bá ṣalábàápàdé yín. Ẹ tọ́ wa lójú ọ̀nà Ọlọ́run, béèyàn ṣe ń gbàdúrà, bá a ṣe ń sin Ọlọ́run àti bá a ṣe ń fohùn gbogbo lé e lọ́wọ́. A níbẹ̀rù Ọlọ́run lọ́kàn nítorí bẹ́ẹ̀ ṣe tọ́ wa láti máa ṣe gbogbo nǹkan tá a bá ń ṣe tọkàntara. Kì í tún ṣe pé ẹ kọ́ wa nìkan, ẹ tún nawọ́ ẹ̀kọ́ dórí àwọn ọmọ ọmọ yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe kọ́ wọn lọ́nà téèyàn fi ń bọ́lọ́run sọ̀rọ̀ láti kékeré. Màámi, èèyàn kan tí kò wáyé mọ́yà nìyí, gbogbo ipá yín lẹ sì sà láti fún wa láyé tó nítumọ̀. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín màámi fún bẹ́ẹ̀ ṣe tọ́ wa dáadáa ní òfin àti inú ọ̀la. Lóòótọ́ a máa dunni jọjọ, ṣùgbọ́n inú mi tún dùn pẹ́kọ̀ọ́ rere tẹ́ ẹ fi sílẹ̀ fáwọn ọmọ yóò túbọ̀ máa tẹ̀síwájú títí dórí àwọn ọmọ ọmọ yín. Bẹ́ẹ̀ láyọ̀ mi kún nítorí mo mọ̀ páàyè àti ipò dáadáa lẹ wà báyìí. Kò sí bó ṣe fẹ́ rí, àárò yín ó máa sọ mí, ọkàn mi ó sì máa ṣàfẹ́rí yín ní títí láé. Mo sì ń ṣèlérí fún yín pé mi ò ní takú sọ́nà bí èéfín, mi ò sì ní káàárẹ̀ ọkàn gẹ́gẹ́ bí ìmọ̀ràn yín fún mi. Màá rí i dájú pé mo sa gbogbo agbára mi lórí ohunkóhun tí mo bá ṣe. Àṣeyọrí àti ìṣẹ́gun yóò sì jẹ́ tèmi lórúkọ Jésù. Títí láéláé ni màá máa ṣe ohun ìwúrí fún yín, tí wọ́n sì máa jó ohun àmúyangàn fún yín. Inú mi dùn torí pé ẹ kò sunkún lórí ọ̀kankan nú àwọn ọmọ yín. Inú mi dùn pé ẹ ráwọn ọmọ ọmọ yín. Inú mi dùn torí ẹ gbé ìgbésí ayé tó nítumọ̀. Màámi, a kò ṣọ̀fọ̀ kú yín rárá. Dípò bẹ́ẹ̀, àjọyọ̀ ìgbésí ayé rere tó nítumọ̀ tẹ́ ẹ gbé là ń ṣe. Kẹ́mi yín kó sùn re. Mo nífẹ̀ẹ́ yín màámi. Báyìí ni Fúnkẹ́ Akíndélé kọ̀rọ̀ orí náà pa màmá rẹ̀. Látìgbà náà làwọn èèyàn sì ti ń kíkú ara fẹ́ra kù, tí wọ́n ń ṣàdúrà fún un pé Ọlọ́run yóò tẹ́ màmá náà sáfẹ́fẹ́ rere, yóò sì tu mọ̀lẹ́bí tó fi sílẹ̀ nínú.
Hi, Snapchat. I'm Dr. Richie.
Nice to meet you.
Thank you.